Èèyàn mi, ẹ wò ó, Bàbá Násìrì ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀ ní Kwara ní ìjẹta àbí àná dẹ̀ ni. Wọ́n ní kí lẹ́yìn àgbààgbà Kìrìsìtẹ́nì ṣe ẹ̀ máa sọ nǹkan kan lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí. In fact, Bàbá Násìrì sọ̀rọ̀ ẹ débi pé wọ́n bẹ̀rẹ̀ sí ní bú sẹ́kún, tó tún wọ aṣọ tí ò yẹ kí wọ́n wọ̀, pé nǹkan tó ń ṣẹlẹ̀ nínú Kìrìsìtẹ́nì yìí lágbára tí àwọn àgbààgbà ò lè rí nǹkan kan sọ sí. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ bí Bàbá Násìrì wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ yẹn pé ó jẹ́ tó jẹ́ ẹ̀dùn ọkàn fún àwọn. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ náà.
Tí mo wọ̀ ọ́ ní òní yìí. Kí ni ìdí tí mo fi wọ̀ ọ́ ní òní yìí? Mo wọ̀ ọ́ nítorí àwọn ará wa, ẹgbẹ́ wa tí orílẹ̀-èdè fi ṣe ètùtù láàárín ọjọ́ 3 síbí. Ìkan lára wọn ní Brigadier Uba tí wọ́n pa ní ìpa ẹ̀sìn, tí ó sì gbomijé lójú mi di àárọ̀ ìtorí mi ò rórò kan bẹ́ẹ̀. Èkejì, mo wọ̀ ọ́ nítorí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ìkan nínú ìjọ Àpọ́sù ti Kristi, tí àwọn ọmọ Ọlọ́run dẹ̀ ṣe ẹ̀sìn bí a ṣe ń ṣẹ̀sìn, tí àwọn apanilẹ́kúnjayé dẹ̀ wọlé àdúrà, tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí pa àwọn ènìyàn, tí wọ́n dẹ̀ kó àwọn ará wa nínú ìgbàgbọ́, tí wọ́n kó wọn lọ bí àárọ̀ yìí káàkiri ìlú wọn. Ẹ̀kẹta, mo wọ̀ ọ́ nítorí àwọn ọmọ wa tí wọ́n kó níléèwé Federal School ní North, tí a ti mọ ibi tí a fẹ́ wá wọn sí, tí a dẹ̀ ní ààrẹ orílẹ̀-èdè, a ní ìgbìmọ̀ ńlá, a ní ìgbìmọ̀ kékeré, a ní àwọn general overseer, a dẹ̀ ní wòlíì káàkiri. Ìsọjí dẹ̀ ń lọ ní ọ̀tún àti lósì, ṣùgbọ́n kò sí ẹni tí ó rí ti àwọn àyànfẹ́ wọ̀nyí rò. À ń ṣe ìsọjí káàkiri, ìjọ Àpọ́sù ti Kristi ń ṣe tí wọ́n lọ, omi irú náà bá program ẹ lọ. À ń ṣe ìpàdé láti wá ọmọ ìjọ, láti dá onírúurú ìjọ sílẹ̀, ṣùgbọ́n kò sí ìpàdé láti rí wípé àwọn àyànfẹ́ wà ní abẹ́ ààbò àti ìtọ́jú lórílẹ̀‐èdè nínú ìjọ. Ní kúkúrú, ìbànújẹ́ ńlá ló jẹ́ fún mi lónìí láti dúró níwájú yín. Ìjẹ́ a lè jẹ́ ẹ̀gbọ́n mi àbí àbúrò mi ní Brigadier Uba yẹn tí wàá ní mò ń ṣe ẹ̀sìn kan lónìí? Ìjẹ́ a lè jẹ́ àwọn ọmọ mi ní á kó àbí ẹ̀gbọ́n mi náà pa ní ṣèṣì ní ìjẹta májú àná, ìjẹrin májú ìjẹta, tí wàá ní mò ń dúró síwájú yín lónìí? Bí àwọn pásítọ̀ orílẹ̀-èdè ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́, bí àwọn jíò wá ṣe ń ṣe síbẹ̀ tààrà títí àwọn ẹ̀mí wọ̀nyí tó ń lọ yìí. Lónìí, wọ́n á fi dá yín lójú pé 21, 22, 23, gbogbo wa pátá tí a jẹ́ tá a wà bí lónìí àtàwọn tó ń gbọ́ mi kárí ayé, wọ́n gbọ́dọ̀ lọ sínú àìwẹ̀. Àwa tí àgọ́ ara rẹ̀ ò bá ní ìgbà àìwẹ̀, a gbọ́dọ̀ lo wákàtí kan ádà lọ́sàn-án àbí lóru ká gbàdúrà àánú báwọn tó wà ní ìpèkè yẹn, kí Ọlọ́run wa májẹ̀mú àwọn abiyamọ kó bá wa tó wọn lọ. Ìyẹn èkíní. Ní èkejì, ẹ jẹ́ n sọ fún wa, bí Ọlọ́run bá ń bá àwọn ọmọ rẹ̀ jà, á lo nǹkan mẹ́ta. Ìkíní, á bà ilẹ̀ wọn jẹ́, ó ti bà ilẹ̀ Nàìjíríà jẹ́ ti pẹ́ sẹ́yìn. Èkejì, ohun tí yóò fi sọ fún ọ pé òun Ọlọ́run bínú ni pé ara àjàkálà ìdààmú àti ogun sí wọn, ó ti ṣèyẹn ti pẹ́ nígbà kòrónà tó wá síbẹ̀, a ò yí padà. Ẹ̀kẹta, á fà wá lé ìdájọ́, á fà wá lé ọ̀tá lọ́wọ́. Ó ti fà Christianity lé ọ̀tá lọ́wọ́ lórílẹ̀‐èdè. Ọ̀tá torílẹ̀‐èdè la wà lọ́wọ́ rẹ̀ tẹ́lẹ̀. Ní ìsín, pẹ̀lú ìrìnàjò tí Trump ń bọ̀ wá, ó tún fẹ́ fà wá lé ọ̀tá òkèèrè ní ọwọ́.
Èròǹgbà tí Trump fi ń bọ̀ wá sí Nàìjíríà, ó dá a létí, ṣùgbọ́n òpin ẹ̀ òkú ẹrú ni. Ohun tí Trump sọ jáde tó fi ń bọ̀, ó rí bí bá wọlé sí wa lára, ṣùgbọ́n òpin ẹ̀, ẹ kọ sílẹ̀. Èròǹgbà rẹ̀ gẹ́gẹ́ bí tó sọ dáa, ṣùgbọ́n òpin èròǹgbà rẹ̀, ìkónilẹ́rú yóò túmọ̀. Ẹ kà kọ́lẹ̀. Bó jẹ́ yẹn ni YouTube ò ṣe dáa lónìí, á sì sọ Olúwa. Á sì sọ Olúwa. Ẹ kọ́lẹ̀. Wọ́n ní ìtẹ̀síwájú. Ó dáa, àwọn bàbá wa nínú ìgbàgbọ́ wọ́n yapa. Àwọn kan ní kò sí genotype. Ìyẹn ní àwọn Kírísítẹ́nì o, àwọn kan, àwọn PFN, àwọn bàbá wa wálé òkè. Àwọn kan ló wà, that is, èsì kọ ẹ̀yà ara wọn sí wa. Àwọn ará wọ̀nyí dẹ̀ wá prove láti dójú tàwọn bàbá wa tó sọ pé kò sí genotype. Eléyìí tí wọ́n wá ṣe ní ìjẹta yìí, gbogbo ayé ló wá ṣe kí ni o lọ́wọ́ rẹ̀. Ẹ wá wo inú church, ẹ̀yin tẹ́ bá wo àwòrán yẹn, ẹ wá wo bí ẹ̀jẹ̀ ṣe sàn ní inú church. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí náà ni wọ́n ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́. Wọ́n ti ẹ̀ ń yin Ọlọ́run ní kó tó di pé wàhálà yẹn wọlé wá kó wọn lọ. Lẹ́yìn yẹn, àwọn bàbá wa fi ṣe ìtọ́jú ní ìsìn. Tí orí òkè kejì lọ, tí Ìlọrin lọ, tí Ìbàdàn stadium lọ, tí bàbá àbílẹ̀ lọ, tí Násìrò lọ. Irú ìsọjí wo ni à ń ṣe nígbà tí àwọn ará wa wà nínú ìgbèkùn, nígbà tí àwọn ọmọ wa wà nínú ìgbèkùn, nígbà tí ẹ̀jẹ̀ sàn nílùú tó sàn wọnú tọ̀ láti lọ pa àwọn àyànfẹ́ tí wọ́n jọ sùn? Bí ìsọjí wo ni mo fẹ́ ni mo máa ṣe. Ní ìparí, ìbá dára kí gbogbo àwọn bàbá wa sọ fún wa níbi tí a dé yìí nínú ìgbàgbọ́ ní o, látòrí àwọn bàbá gbogbo dé ìsàlẹ̀ nínú ìgbàgbọ́. Ìbá dára ká sọ fún wa pé Bíbélì pé scam ni. Ìbá dára kí wọ́n sọ fún wa wípé ní àkókò yìí ní ìjọsìn pé scam. Kí nìdí tí mo fi sọ tí mo sọ yìí? Ní ìsín, àwọn bàbá wa ké sí i. Dáàbì ẹ bàbá ẹ bàbá. Àwọn bàbá wa ké sí Trump pé kó wá gbà wá, òótọ́ ni. Ṣùgbọ́n nítòótọ́ ká ń ké sí i, ṣé ó bá Bíbélì mu? Torí ṣé wọn kàbùkù Bíbélì? Ṣé wọn kàbùkù ọ̀rọ̀ Ọlọ́run? A ti ṣẹ̀, àwa Kìrìsìtẹ́nì, a ti rú òfin Ọlọ́run. Eléyìí tó yẹ kí àwọn bàbá wa parapọ̀ ní Redemption Camp, MFM camp, Deeper Life camp, First Year camp, CAC camp àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, camp tí wọ́n ní káàkiri. Kí wọ́n pe gbogbo àwa wòlíì àti pásítọ̀ ní branch pé ẹ jẹ́ ká lọ máa wá ojú Ọlọ́run, ká bẹ̀rẹ̀ fún àánú, ká bẹ̀bẹ̀, ká tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Kí wọ́n wá béèrè fún àánú, kí wọ́n wá sọ fún Ọlọ́run kí ó bójútó àwọn ọ̀tá yìí. Kàkà bẹ́ẹ̀, wọ́n kọ ọ̀nà òtítọ́ sílẹ̀, wọ́n ké sí Trump. Wọn bá kúkú sọ fún wa wípé scam ní Bíbélì, torí kí ni ìdí tí mo fi sọ̀rọ̀ yìí? Bíbélì wípé wọ́n bá wa jà, wọn ò ní borí wa. Bíbélì wípé ẹ kóra yín jọ, a ó sì fọ́ yín títú. Láti orílẹ̀-èdè, Bíbélì wípé ẹgbẹ̀rún yóò ṣubú ní apá ọ̀tún wa àti apá òsì, kìkì ojú wa. Bíbélì wípé wọ́n lọ láti orílẹ̀-èdè kan tó orílẹ̀-èdè mìíràn, kò jẹ́ kí ẹnikẹ́ni ó ṣe wá ní ìwọ̀sí. Bíbélì wípé gbogbo agbára ní ayé àti ọ̀run àti fún. Bíbélì tẹ̀síwájú, ó jẹ́ ká mọ̀ wípé ọ̀rọ̀ wa yóò dàbí olúwere tí ń fọ́ gbogbo ààrùn. Bíbélì jẹ́ ká mọ̀ wípé ta ni ìwọ òkè níwájú ìwọ yóò di.
Bíbélì jẹ́ ká mọ̀ wípé ègbé ni fún ẹni tó fi ẹlẹ́ran ara ṣe. Kí ni Trump? Ẹ sọ̀rọ̀ dáadáa. Kí ni Trump? Bíbélì jẹ́ ká mọ̀ wípé èmi yóò gbé ojú mi sórí o. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ ọba tó dá? Ṣùgbọ́n ní ìsín, àwọn bàbá wa gbogbo nínú ìgbàgbọ́ eléyìí tí wọ́n ń fi kó wa jọ kí a sì sọjí ìrònú padà, ìsọjí ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀, ká sì sọjí ìbẹ̀ Ọlọ́run pé Olúwa dá bí o ṣe tó padà bá wa yanjú àwọn ọ̀tá rẹ̀. Wọ́n wá kẹ̀yìn sí Bíbélì, wọ́n wá bà Bíbélì jẹ́ ní generation wa. Wọ́n wá ní Bíbélì ò ní túmọ̀ mọ́ gẹ́gẹ́ bí tá a sọ. Ẹja fìdí dúró. Àwọn ọmọ wa wà nínú ìgbèkùn bí ọjọ́ Jonathan. Àwọn ará wa kú ní ìjẹta. Wọ́n pa àwọn èèyàn wa nínú ìjọba APC, ìjọba PDP, ìjọba APC. Ẹ̀wọ̀n tán forílẹ̀, ẹ̀wọ̀n tán sọ orílẹ̀-èdè dà. Ọlọ́run ẹ̀jẹ̀ àwọn tó lọ wọ̀nyí yóò gbẹ̀san lára wọn. Ẹ súnmọ́ iwájú. Mo wà nínú ìbànújẹ́ ńlá. Ìbànújẹ́ ńlá lọ́jọ́ mi jẹ́ fún mi. Láti ọjọ́ 3 tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, mo máa ń wo máàní òbá tá pa ẹ̀, máa tún lọ yẹ̀ wò. Máa tún lọ yẹ̀ wò. Bí mo ṣe ń ní ìbànújẹ́ yẹn ni mo tó rí ti ìjọ CAC ní ayé àwọn bàbá wa. Bí olè bá dá sí ọmọ ìjọ CAC lọ́nà, tá bá ti rí pé ìjọ CAC ni, wọ́n á rí ìlú ìṣẹ̀fẹ́ kọ́ máa ṣe kí ni ká máa lọ. Wọ́n ẹ̀ pọ́ ọmọ CAC láyé àwọn bàbá wa. Wọ́n ẹ̀ pọ́ ọmọ CAC ní ìpẹ́lẹ́yà. Ẹ wo bí ẹ̀jẹ̀ ti sàn án ṣọ́ọ̀ṣì. Kí ni à ń gbàdúrà? Kí ni ìsọjí wa? Kí ni gbogbo kùsìlì táwọn bàbá wa ń ṣe káàkiri? Wọ́n ń wá ọmọ ìjọ, wọ́n wá dá ṣọ́ọ̀ṣì lẹ̀. Wọ́n ò wá bí ààbò yóò ṣe wà lórí àwọn àyànfẹ́. Wọ́n ò wá bí a ṣe kó àwọn ọ̀yàn lọ́rùn. Torí pé àwọn gbẹ́kẹ̀lé àwọn ọlọ́pàá tó ń ṣọ́ wọn. Ṣùgbọ́n ọjọ́ kan bọ̀, ọlọ́pàá ò ní lè ṣọ́ wọn. Ẹ̀nàwó ní sí ọ̀. Mo sọ eléyìí sí gbogbo àgbáyé, 21, 22, 23 látọ̀lá lọ. Ẹ̀yin tẹ́ bá lè gbà ẹ̀wẹ̀, ẹ̀wọ̀nú ẹ̀wẹ̀ torí àwọn tó sùn wá nígbèkùn torí ní òru máa dúró. Ẹ tó láyé àtọ̀ ń sọ fún mi pé tá a bá tètè gbé àdúrà dìde, wọn ìjọba máa yanjú, ìjọba máa rò pé àwọn fẹ́ lọ pa àwọn ará wọ̀nyí. Àwọn ọmọ yẹn ni wọ́n á dẹ̀ ṣe kí ni o, wọ́n á tì sí wọn. Tá a bá wò sí, ká tètè dìde. Eléyìí àwọn tí sí bọ́gẹ̀ tó sì lọ lọ́jọ́ sí gbogbo wọn ṣe kí ni wọ́n padà bí àárọ̀ yìí. Ìjọba ń tà wọ́n. Wọ́n tó kó àwọn wọ̀nyí lọ. Ní ẹ má gbàgbé pé ní June Olúwagbèjà bíi àmọ́ ọdún mo ní mo rí i pé ká gbàdúrà ò pé wọ́n tó fẹ́ kó àwọn ọmọ iléèwé o, ó wà lórí mídíà. Pé wọ́n tó fẹ́ kó àwọn ọmọ iléèwé o, ṣùgbọ́n nítorí àwọn wòlíì tí ń fìjọba jẹun wọn àti ayé wọn jẹ́ ká gbọ́. Wọn jẹ́ ká gbọ́. Gbogbo wọn ìṣẹ̀lẹ̀ burúkú sì ṣẹlẹ̀, wọ́n sì ń jà lé secretariat, wọ́n jà lé pátì. Ẹ̀mí àwọn ọmọ Ọlọ́run ò tiẹ̀ ṣe kí ni kò tiẹ̀ jọ wọ́n lójú. Ọjọ́ ìkúnlẹ̀ abiyamọ ò tiẹ̀ jọ wọ́n lójú. Tí n bá wá dúró síbí láàárọ̀ yìí tí mo bẹ̀rẹ̀ sí pariwo, irú ariwo ọ̀run àpá ìwo ni mo máa pa níwájú. Nígbà tí àwọn ẹgbẹ́ wa ṣubú lójú ìjà, táwọn akọni wa tí wọ́n lọ bẹ́ẹ̀, ẹ̀gbọ́n bá ṣe tún akọni mọ́lẹ̀. Ní oṣù tó kọjá yìí ní Tinubu lòún pààrọ̀ gbogbo àwọn chief. Ó gbàgbé wípé orílẹ̀-èdè tí a bá ti ń já àgbà bọ́, tí a kọ́mọdé lórí àgbà, ó àbí ìjọ ni ó gbàgbọ́ pé ìran yẹn máa wó kẹ́yìn. Níta àgbà fi jọmọdé ó ṣe kí ni ó wà bẹ́ẹ̀. Kò tí ì gbóṣù ká tó rọ gbogbo àwọn àgbà lóyè. Àwọn àgbà tó rọ̀ lóyè wọ́n fi àdùlọ́ kan lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ náwó ni. Ibikíbi tá a bá ti wọ́ àgbà lẹ̀, Ìtàgbà fi jọ ọmọdé yóò ṣe kí ni? Kò fi àwọn torí wọ́n ti mọ ọ̀nà yẹn kọ́ ọmọdé tó ṣe kí ni? Kì í lè ṣe gbogbo ọ̀nà yẹn làwọn ọmọdé ti ṣe kí ni o? Lásùmọ̀ ẹ̀ náwó yìí. Kí ló ná gbogbo àwọn bàbá bàbá lókè yìí? Kí ló ná wọn láti jókòó sínú yàrá kan láti pe Ọlọ́run wọn? Ṣé ẹ rò pé tí bàbá mi ẹ sọ Ládélé, bàbá Ìskáyà, bàbá Adébóyè, bàbá Kúmúyì, bàbá Wálókè, bàbá Olúkọ̀yà, gbogbo wọn pátá tí wọ́n bá jókòó sí yàrá kan, kátẹ̀ gbàgbé tàwọn ọ̀dọ́ yìí, tá jókòó sí yàrá kan láàárọ̀ kílẹ̀ ó tó sùn pé àwọn fẹ́ rí àmì pé Ọlọ́run pè wọ́n. Ṣé ẹ gbàgbọ́ pé ayé àtọ̀run ò ní yí délé ìṣẹ́jú kan? Ọjọ́ kan ká má tiẹ̀ pé àwa kékèké ṣe. Káka jókòó láàárín 24 hours. Kí bàbá Olúkọ̀yà máa sọ fún bàbá Adébóyè, kí bàbá Adébóyè máa sọ fún bàbá Kúmúyì pé let us call our God. And we see how God mo gbà ìpè wọn gbọ́. Kí ni mo sọ yìí o? Ọlọ́run pè wọ́n. Ọlọ́run pè wọ́n ṣe ló wọlé. Mo gbàgbọ́ pé bí ìjókòó àwọn wọ̀nyẹn bá ṣe tá bá jókòó tá so ọwọ́ papọ̀ báyìí láàárín one hour, ìṣẹ̀lẹ̀ tá a bá ní kó ṣẹlẹ̀ ní Nàìjíríà wá sí kíni? Ọlọ́run máa respect ọ̀rọ̀ wọn jù wá lọ. Ṣùgbọ́n báwo ni ìṣọ̀kan yẹn ṣe lè ṣe kíni? Báwo ló ṣe lè wáyé? Ohun tí mo torí ikú tí mo fẹ́ kú ní ṣèṣì nìyẹn. Ìṣọ̀kan yẹn ni mò ń pariwo fún àtàláfíà yẹn. Náà fi ń gbé ayákìlà wá síbí láti wá bí ọjọ́ wo lélẹ̀ bí ọjọ́ Monday kan ní lẹ́ẹ̀mejì máa ń gbá ayákìlà wá síbí, máa ń gbá assassin wá síbí lẹ́ẹ̀mejì. Ìgbésẹ̀ ti kúrò mú. Ẹnu àwọn ayé ẹ̀yàn ọmọ Ọlọ́run. Nínú ọ̀sẹ̀ tó kọjá yìí, ẹnu àwọn ẹ̀yàn ọmọ Ọlọ́run, ẹ pe orúkọ Jésù. Olúwa, a dúpẹ́ pé wàá ṣàánú wa láàárọ̀ yìí. Ọ̀fọ̀ tó ń lọ lórílẹ̀‐èdè yìí wàá dá dúró fún wa. Olúwa o, ẹ pé ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ lọ sórí epo yìí. Olúwa, mo dúpẹ́ pé wàá ṣe àánú wa lórílẹ̀‐èdè láàárọ̀ yìí. Ọ̀fọ̀ tó ń lọ lọ́wọ́ yìí o, Olúwa, mo dúpẹ́ pé wàá dá dúró yẹ. Bí òkú ariwo rẹ, ayérayé o, ayérayé o, mo dúpẹ́ pé wàá ṣe àánú wa láàárọ̀ yìí o. Ọ̀fọ̀ tó ń lọ lọ́wọ́ yìí o, wàá dá dúró. Olúwa ṣe o. Ọ̀fọ̀ tó ń lọ lọ́wọ́ lórílẹ̀-èdè yìí o, Olúwa dúpẹ́ pé wàá ṣàánú wa láàárọ̀, wàá dá dúró. Jésù Olúwa wa. Ẹ jókòó, ẹ jókòó. Ọjọ́ ìbànújẹ́, ọ̀sẹ̀ ìbànújẹ́. This is a dark week. A dark week in a nation, a dark week in a Christ Apostolic Church, a dark week in our generation, a dark week in the day of our Christianity this time around. A dark week to all our GO in Nigeria, a dark week for Prophet Israel, a dark week for all believers throughout the whole world. Ẹ pè orúkọ Jésù. Olúwa, ìpolójú rẹ̀ wà, ọ̀fọ̀ fọ̀ wá. Olúwa o, torí àánú láàárọ̀ yìí o, ọ̀nà tí ó bá gbà, Olúwa gbà á, dá ọ̀fọ̀ orílẹ̀-èdè dúró yá. Ayérayé, ayérayé, ìpolójú rẹ̀ wà, dá ọ̀fọ̀ orílẹ̀-èdè dúró. Olúwa o, dá ọ̀fọ̀ Nàìjíríà dúró. Dá ọ̀fọ̀ orílẹ̀-èdè dúró. Dá ọ̀fọ̀ orílẹ̀-èdè dúró. Olórí ojú rẹ wá o. Dá ọ̀fọ̀ orílẹ̀-èdè dúró. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun o. Dá ọ̀fọ̀ Nàìjíríà dúró. Jésù Olúwa wa. Ìkan jáde láìpẹ́ yìí, Ọlọ́run jẹ́ wòlíì àṣẹ òní. Ní òun fẹ́ lọ ṣe lẹ́gà sọ fún mi torí mo sọ fún ìjọ Àpọ́sù ti Kristi pé mo bá bàbá Ìsáyà sọ̀rọ̀.
Bá tèmi wò títí, mo lè bọ́ sẹ́kún. Ẹkún tí mo sun ni pé mo wò pé bàbá mi Ìsáyà tó lóun fẹ́ lọ, òun fẹ́ gbèjà rẹ̀, kí ló ní? Kí ni àṣọ mi ní lára bàbá Ìsáyà? Mo ti mínísà ní Àbújá rí tí bàbá Ìsáyà gbé máìkì fún mi kí n máa mínísà l'Àbújá. Bàbá Ìsáyà dẹ́ pé president Nàìjíríà nígbà náà àti vice. Wọ́n ní kó wá inú mọ́tò báyìí, ó dẹ̀ sọ fún wa pé mi ò ní kọjá 25 minutes 30 minutes tí mo fẹ́ lò. Ó ń bá president sọ̀rọ̀ live. Ó dẹ̀ lọ, kò dẹ̀ ló kọjá 30 minutes. Irú yẹn lẹ́nìkan wá sọ pé òun fẹ́ gbèjà rẹ̀. Ṣé owó ni bàbá Ìsáyà ọ̀ ní láti gbèjà ara rẹ̀? Ṣé agbára ni? Ṣé ìjọba ni? Ṣùgbọ́n nítorí àti jẹ́ àwọn wòlíì Nàìjíríà, irú ẹ̀ ó wá wọ́ bàbá èwo general evangelist bàbá ń wọ ọ́lẹ̀ ní kàbùkù rẹ̀. Ta ni bàbá Ìsáyà fẹ́ bájà lórílẹ̀‐èdè tí ò ní gbogbo agbára tó lè fi bàjà? Tẹ́nìkan wá níbi tó lòun fẹ́ gbèjà bàbá Ìsáyà, ẹ̀ rí pé aṣiwèrè lásán lórí èèyàn fẹ́. Aṣiwèrè ó kà jáde, àwọn èèyàn yìí kà jáde láti máa kàbùkù àwọn bàbá yìí. Vision tẹ́mi dẹ̀ ní sí orílẹ̀-èdè tí generation sáwọn bàbá yẹn ó yàtọ̀. Vision tí mo ní sáwọn bàbá yẹn ni pé iṣẹ́ tí àwọn bàbá bàbá ti ṣe, bó o ní iṣẹ́ yẹn, bó o ní ò ṣe ní kàbùkù lọ́dọ̀ wọn. Èkejì, nígbà tí àwọn gangan bá lọ tán tán parí sísìn wọn, á kí láyé yóò sọ nípa wọn. Ẹ̀kẹta, àwọn ọmọ wa tí ń bọ̀ lẹ́yìn, kí ni wọ́n bá? Vision mẹ́ta ni wọ́n ní ní ẹni tí lè gé ìṣẹ́ni pọ̀. Ètò wọn kóra wọn jáde lórí mídíà tó ń fáyà Nàìjíríà. Mo fà wọ́n lé onídàájọ́ ayé àtọ̀run lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù, ẹ̀yin ọmọ Ọlọ́run ní àgbáyé, ẹ sọ fún Olúwa, Olúwa, Nàìjíríà wà ní ọjọ́ wàhálà, ẹ ṣàánú wa láàárọ̀ yìí. Nàìjíríà ṣe kí ni? A wà ní ọjọ́ wàhálà o, ọ̀fọ̀ yìí tó o. Olúwa ṣàánú wa láàárọ̀ yìí ó yá. Àdúgbò ọjọ́ o. Nàìjíríà wà ní ọjọ́ wàhálà. Olúwa ṣàánú wa láàárọ̀ yìí. Nàìjíríà wà lọ́jọ́ wàhálà. Olúwa ṣe àánú wa láàárọ̀ yìí. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ sọ̀rọ̀. A wà ní ọjọ́ wàhálà o. Olúwa ṣàánú wa láàárọ̀ yìí. Nàìjíríà wà lọ́jọ́ wàhálà. Olúwa ṣàánú wa láàárọ̀. Olúwa jọ̀ọ́, jọ̀ọ́, Olúwa jọ̀ọ́, ṣe àánú wa láàárọ̀. Olúwa jọ̀ọ́, ṣe àánú wa láàárọ̀. Olúwa jọ̀ọ́, ṣàánú wa láàárọ̀ yìí o. Wọ́n àdúrà Jésù Olúwa wa. Ó wá di pé mo sọ ní ọ̀sẹ̀ 3 sí 4 3 sẹ́yìn. Mo ní mo rí àwọn lídìí àdúgbò yìí kí wọ́n ṣọ́ra o, kí gbogbo Èkìtì ṣe ó wà lórí mídíà pé wọ́n ń gbéra o, wọ́n múra o pé àwọn èèyàn ìfẹ́ wọlé o. Nígbà mo rí nínú òsì ní ìjẹta sí àná, mo rí pé wọ́n ní Èkìtì local government. Nígbà mo dẹ̀ rí ìran yẹn, mo rí Èkìtì Èkìtì, ah, ní gbogbo àlà Èkìtì àti Kwara ni mo dẹ̀ pariwo tí mo ti ń sọ yìí kò ju ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Wọ́n dẹ̀ wọlé. Wọ́n ò tiẹ̀ wà bẹ́ẹ̀ níbi kankan. Wọ́n wá bẹ̀rẹ̀ nínú ìjọ Christ Apostolic Church. Ètò pamílẹ́kùn gan-an nìyẹn o. Ètò pamílẹ́kùn látọjọ́ 3 nìyẹn. Kí ni yóò ṣe òpin ní ìlú tá a ti wọnú ìjọ Ọlọ́run, tá a ti lọ ń gbẹ̀mí àwọn ènìyàn? Ìlú tá a ti wọnú ìjọ Ọlọ́run, tá a ti lọ kó ìbọn tá nínú ìjọ Ọlọ́run, ẹ̀jẹ̀ wá ń sàn. Kí ni ká ti pè é? Kí ni ká ti pè é? Irú nǹkan burúkú wo lélẹ́yìí? Ẹ lọ bá yẹ ẹ̀yàn ọkùnrin, obìnrin kọ́ lọ́wọ́ yìí. Kí ni ká ti pè é? Kí ni ká ti pè é? Kí ló ń ṣẹlẹ̀? Olúwa ṣàánú wa. Ẹ gbàdúrà méjì sí i. Ẹ pe orúkọ Jésù, ìbànújẹ́ ètò, ìbànújẹ́ ètò. Ẹ pe orúkọ Jésù. Olúwa lé abẹ́bọ̀tù mórí. Olúwa, ẹkún ni mo ń sun látọjọ́ 3 o.
Mi ò mọ ní èdè ẹ̀ mọ bí mo ṣe fẹ́ rìn, mi ò mọ̀nà tá a fẹ́ gbé gbà. Ẹ wo, ẹ wo, mò ń jókòó, mò ń ronú, ṣé á lè gbé ọmọ mi, aya mi náà kó ní kó báyìí kí wá ní mò ń wọ aṣọ tó dán. Aṣọ kan wà tí mo fẹ́ wọ̀ láàárọ̀ yìí, ó dán, aṣọ òkè, aṣọ òkè náà. Ìyàwó mi náà, ẹ sọ fún ìyàwó mi pé mi ìwọ aṣọ náà, ẹ dá aṣọ padà, aṣọ tán wá wá yẹn ni ìwọ. Kì í ṣerú àkókò yìí ló yẹ kí n wọ aṣọ, kí n máa soge irú orí burúkú wò. Nígbà tí àwọn ìjọsìn ta kó àwọn kan àti ìmọ̀ náà kó wọn sí. Ìbéèrè tí mo béèrè láti àná, láti jọ́ mẹ́ta, pé tó bá jẹ́ ìyàwó mi pẹ̀lú àwọn tán kó báyìí, àbọ̀ ọmọ mi pẹ̀lú, ṣé mo lè lọ pé aṣọ àgbádá kí n wọ̀ pé mo fẹ́ wọ̀ ní church? Ẹ pé orúkọ Jésù, ẹ̀yà àyànfẹ́. Olúwo, ó kọjá ipá wa. Orúkọ Olúwa lọ́rọ̀ àwọn ọmọ wọn. Irú ọjọ́ ìbí báyìí kò ní ka ẹ̀wọ̀n náà. Ògo ni fún Jésù lọ́dọ̀ ìdílé. Àná àwọn méjèèjì sókè àti parí ìpàdé ìtààrọ̀ ni. Nà ọwọ́ yẹn sí ọ̀run. Àpé orúkọ Jésù lọ́wọ́ agbára. Olúwa tú ọ̀run ìbànújẹ́ lórílẹ̀-èdè yìí. Gba ìjọba orílẹ̀-èdè lọ́wọ́ àwọn èèyàn búburú. Óyá! Olúwa tú ọ̀run ìbànújẹ́ lórílẹ̀-èdè yìí. Gba ìjọba orílẹ̀-èdè lọ́wọ́ àwọn èèyàn búburú. Ó wà Jésù Olúwa wa. Ìbéèrè wípé bí ó bá rá àwọn tó ń yọ̀, kó bá wọn yọ̀, bá rá àwọn tó sọ̀fọ̀, bá wọn sọ. À ń gbọ́ ẹ̀sùn dá mẹ́wàá, à ń gbọ́ra àwọn èèyàn, ṣùgbọ́n à ṣèfẹ́ náà àwọn èèyàn. Ṣé ṣọ́ọ̀ṣì ta lọ lórí ẹni bá lọ wo tí ìṣẹ̀lẹ̀ yẹn bá a ṣe péjọ náà máa péjọ. Ìbànújẹ́ ńlá kan ló wà nínú ọkàn mi tó ti bà nínú jẹ́. Màmá kan á ti lé ní 80, á ti lé ní 80. Má lè kó gbogbo wọn lọ. Ó lọ ṣọ́ọ̀ṣì, kò padà sílé. Ó lọ ṣọ́ọ̀ṣì, kò padà lé. Ẹ lọ wo tó ìṣẹ̀lẹ̀ lórí afẹ́fẹ́ ní. Ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, àwọn ọlọ́pàá ṣẹ̀ wá lọ ya bóbẹ̀. Àwọn CNN, àwọn Channel Television, ìṣẹ̀lẹ̀ tí Channel Television bá lè gbé, ẹ máa gbé ìṣẹ̀lẹ̀ gbogbo àgbáyé. Àwọn àgbẹ̀ bá ṣe àwọn torí mo rò pé ní tó ṣẹlẹ̀ yẹn, ìkan nínú wọn ti wà pẹ̀lú wọn ní church yẹn. Torí gbogbo yẹn wọ́n máa ṣe live ẹ̀. Torí èmi ò rò pé àwọn church yẹn ló lè ṣe live yẹn. Àwọn gẹ́gẹ́ ló ṣe tó ṣe kí ló bá ṣe ṣe ò bá yẹn náà ṣe ṣọ́ọ̀ṣì yẹn náà. Ó fi hàn pé wọ́n sì sọ ní ọdún kẹfà. Wọ́n ní mo rí ẹyẹ ńlá kan. Àwọn tó bá rán ọmọ tí. Mo rí ẹyẹ ńlá kan. Ó fò lọ́nà, ó yàgbẹ́. Iná ìgbẹ́ ẹ̀ di iná, ó sì bẹ̀rẹ̀ sí di wàhálà. Ó tún fò lọ sí east, ó tún fò lọ sí south. Mo ní nígbà tó bá iná yẹn wá padà, ó tọ̀nù mára. Olúwa wá sọ fún mi pé Násírù, pẹ̀lẹ́ o, ní tí ò rí yìí tí ó ṣẹlẹ̀ pé ìgbà kan bọ̀, ọjọ́ ọ̀la Nàìjíríà lọ. Bábá ti ń paná wàhálà ní north, yóò padà sí east. Láti paná sí east, yóò padà sí. Ẹ pariwo, Olúwa, ìdààmú orílẹ̀-èdè yìí, jẹ́ kí orísun rẹ̀ ó gbẹ láàárọ̀ yìí. Orísun ìdààmú orílẹ̀-èdè yìí o, Olúwa o, jẹ́ ó gbẹ láàárọ̀ yìí. Olúwa fi náà ti àábẹ orísun ìdààmú orílẹ̀-èdè ó yá. Orísun ìdààmú orílẹ̀-èdè yìí o, fi iná àti àrá. Olúwa gbé wò, gbé wò, Jésù Olúwa wa. Ó ń bọ̀ bọ̀, àwòrán àdẹ́ẹ̀dẹ́ o.
Ìjẹ́ ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ wá bí, a lè jẹ́ ẹ̀gbọ́n, àbúrò ẹ, ọ̀rẹ́ ẹ ló wà nínú ìdè bá kí gbogbo wa máa dunnú pé mò ń lọ ṣọ́ọ̀ṣì. Ìjẹ́ ní ìlú Eruku yẹn, ṣé ṣọ́ọ̀ṣì lè wó bá a lọ́sẹ̀? Ẹ yóò ṣé ilẹ̀kùn ṣọ́ọ̀ṣì lè ṣe kí ni? Ní odidi oṣù yìí sí December, ṣé wọ́n lè ṣiṣẹ́ òun bẹ̀? Torí ti Ọ̀ṣun náà, olúkúlùkù ń fi owó. Àwọn bàbá wa nínú ìgbàgbọ́ òsì kóra wọn jọ ká gbàdúrà, Olúwa bá wa dìde. Kí ló bá kọ́ sẹ́yìn? Ẹnà ọwọ́ yín. Ẹ̀yin ọmọ Ọlọ́run ní ká parí ni. Torí inú mi ò inú mi tẹ̀ mọ́ tó fẹ́ dùn inú mi. Ìbéèrè tí mo ń béèrè lọ́wọ́ ara mi di ìṣẹ́jú yìí, tó bá ṣe ìwọ kọ́, ó jẹ́ gbẹ́, ó jẹ́ àbúrò ẹ̀, ó jẹ́ ọmọ ẹ ló pẹ̀lú ìṣẹ̀lẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣàṣàánú orílẹ̀-èdè. Ṣàánú àwọn ọmọ Ọlọ́run. Ṣàánú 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 àwọn onígbàgbọ́ àti ṣẹ̀ ó yá. Olúwa ṣáàṣì àánú wa àti ṣẹ̀ ọ́. Ṣáàṣì àánú wa àti ṣẹ̀ ọ́. Àti ṣẹ̀ ọ́. Àti ṣẹ̀ ọ́. Àti ṣẹ̀ ọ́. Ṣàṣì àánú wa. Jésù Olúwa wa. Kó àwọn ọmọ kéékèèké, ó tì wọ́n mọ́nú. Ní ìsín, ọlọ́dà bá àwàdà ló ní bóyá ká tó wá ṣe ilẹ̀kùn kan síbí yìí o. Torí bá ń ṣe lé wọn wọ́n ta yẹn kò sílẹ̀kùn lẹ́yìnkùlé. Káná nílẹ̀kùn lẹ́yìnkùlé, omi èyí ti máa gba ó bẹ̀rẹ̀ pé ṣọ́ọ̀ṣì tí òkè nílẹ̀kùn lẹ́yìnkùlé yẹn pàápàá ó sì bẹ́ẹ̀ dàbá káde máa ṣe lẹ̀kùn lẹ́yìnkùlé o. Ní ọmọdé wà láà. Aga kúkú lọ́wọ́ mọ́ bẹ́ẹ̀, aga píìkì wọn lọ. Ará wọ́n mú wọn lẹ́yìn àti láti ṣọ́ọ̀ṣì. Bí Olúwa ti wà, Olúwa àmọ̀nà tí ó gbà lọ́dọ̀ ogun èdè. Àwọn olóṣèlú lè sá eré 2027. Wọ́n lè sáré 2027. Kò kàn wá. Ẹ̀bí ẹ̀mí gbogbo ẹni tó fẹ́ dìbò bá tẹ̀ ṣòfò kàn wá. Kò kàn wá. Wọ́n kàn ń lo wèrè Wike. Ẹ̀hún náà sì fún bọ́ra alẹ̀ káàkiri. Àwa mo lè ti sọ̀rọ̀, ẹ lọ wo nǹkan bí ọdún 2 sí 3. Mo ní ìjọba yìí, mo rí i pé wọ́n wọ báǹkì, báǹkì yẹn di agbádá. Nínú agbádá yẹn, ó dẹ̀ di àwọ̀. Wọ́n wá kó Olúwa sọ pé ìtumọ̀ tí mo rí, mo lọ wo orí mídíà pé ìjọba tó fẹ́ gorí àléfà máa gbé Nàìjíríà yá owó lẹ́ẹ̀mejì tí àríwú ẹ̀ ó ti pé ẹ̀ẹ̀mejì ní ìsìn ọ̀. Wọ́n ti àpúròwù kan ní wọ́n ti àpúròwù kan ní ọdún náà àpúròwù ó pé méjì ọ̀hún fọdún 4. Olúwa lè sọ fún mi pé gbogbo owó yẹn wọ́n á pín mọ́ra wọn ní ọwọ́ ni o. Mo ń sọ fún yín, mo ti sọ sẹ́yìn. Ẹ má gbàgbọ́ pé bí bàbá Tinubu bá lọ́dún 8 pé nǹkan rere kan ń bọ̀ nílẹ̀ Yorùbá, ẹ gbàgbé yẹn o. Ó lè lò ọlọ́mọ Ọlọ́run kó fún àádọ́kọ̀ ìfọ́ Ọlọ́run kó ṣe. Ṣùgbọ́n pé ìjọba wọn ẹ̀ ìjọba pẹ̀lú ẹ mọ́ gbà máa bójú tẹ́lẹ̀, pẹ̀lú ẹ mọ́ gbà máa bójú tẹ́lẹ̀. Tó jẹ́ pé kì í ṣèjọba tẹ́lẹ̀ kúlúkú lè sọ pé mo fẹ́ sọ ọ̀tọ̀ torí pé gbogbo wọn ló ti jẹ́ wọ́n dàbí ìjọba Èkó ni. Ìyá tí ara ní tọ́lẹ̀ ìjọba sọ́kè kó wọ́n fẹ́ yà lẹ́kọ̀ọ́ kò pọ́sibù torí gbogbo wọn náà ti jẹun tó so wọ́n mọ́wọ́. Tá a bá ṣe hà bàbá wọn ní ilé FCC. Ẹ pariwo, ẹ pariwo, ẹ sọ gbọ́dọ̀ kan sí. Olúwa àtọrọ kankan láàárọ̀ yìí. Àwọn tó wà nínú ìgbèkùn lọ́ba wa tú wọn lẹ̀. Lọ́nà tí a bá ènìyàn, lọ́nà tó kọjá ìmọ̀ ènìyàn.
Gbogbo àwọn ọmọ Ọlọ́run kárí ayé níbi tí ń gbọ́ wa, ẹ bá wa gbàdúrà ẹ̀. Àwọn ọmọ iléèwé tí wọ́n kó, àwọn tí ṣọ́ọ̀ṣì tí wọ́n kó, Olúwa o, ìrànlọ́wọ́ Trump ràn wá lọ́wọ́. Olúwa, gbé ìrànlọ́wọ́ rẹ dìde kó tú wọn lọ́wọ́ ó yẹ. Olúwa o, Olúwa jọ̀ọ́, lọ bá wa tú wọn lẹ̀. Jọ̀ọ́, àwọn tó wà nínú ìgbèkùn, lọ tú wọn lẹ̀ o, lọ tú wọn lẹ̀. Jésù Olúwa wa. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé yín láàárọ̀ yìí. Ó máa lóore. Nítorí tiyín láàárọ̀ yìí, àwọn ọmọ iléèwé tí wọ́n kó pẹ̀lú ìṣó pẹ̀lú àtàwọn àtúwọ́n lẹ̀. Àwọn tí ìjọ tí wọ́n kó àtúwọ́n lẹ̀. Gbogbo ẹ̀mí ká wé ìsẹ̀mí wọn kíjọba, torí ìjọba fẹ́ wé èsì wa, irú ẹ̀mí yẹn kò ní í ṣiṣẹ́. Àwọn bàbá bàbá tó lè yẹ kí wọ́n bá wa fi ẹ̀mí ṣèkan, kí wọ́n pe Ọlọ́run àti ìpè wọn yìí. Tí ìdí kàtẹ́ èkejì òjá pè, Olúwa lọ bá wọn pàdé. Bíbélì wípé bí Paul furugbìn, bí Àpólò bomirin, bí ìrànlọ́wọ́ ọ̀bá tí ọ̀dọ́ lọ́wọ́ asán. Olúwa, Trump kì í ṣe ọ̀nà àbáyọ wa. À ń wá ìrànlọ́wọ́ rẹ, àti Trump àti Nàìjíríà àtàwọn ìka rẹ̀. A fẹ́ kó arrest wa, kó o tú Nàìjíríà, kó o tú àwọn àyànfẹ́ sílẹ̀ ní ọ̀nà tí ẹnìkan kan lè gbà pa ìtàn lé wa lórí, tó jẹ́ pé ìwọ nìkan Ọlọ́run ló ní ọ̀nà àbáyọ yẹn dáná. Olúwa, ṣe bẹ́ẹ̀. Kò sí oore òyìnbó, èso oore ọ̀fẹ́ fẹ́yìn. Òyìnbó àti èso ìkànnì. Ẹni ẹ̀kẹta ní ìní dárúkọ láàárọ̀ yìí torí ìní ìsọjọ́. Kò sí oore tóbìnrin ṣe fún ọ tí ò ní padà fi ṣe ọ. Ó lè má gbẹ̀san, bọ̀dù yóò padà sọ. Ọ̀tọ̀ òyìnbó àti èso yóò gbẹ̀san, yóò gbà kan ńlá. Kò sóore tóyìnbó àti èso ṣe ọ ní tí wọ́n fi gbà lọ́wọ́ rẹ̀ á ju oore tí wọ́n ṣe fún ọ. Bí Olúwa ti wà, Olúwa, ìwọ ni aṣeni lóore má gbowó. Ọ̀rọ̀ Nàìjíríà yìí ó yà ṣe wá lóore. Gbà wá, a ti sìn, dáríjì wá. Náwó báyìí, ẹ sọ gbólóhùn méjì ká máa lọ. Olúwa, ọ̀fọ̀ òpin ọdún, Olúwa ti ọ̀run ẹ̀ níwájú èmi àti ilé mi láàárọ̀. Ní ọjọ́ tí mo ti wà nínú iṣẹ́ Olúwa, ẹ̀ẹ̀mejì péré ni mo wá sọ ọ̀fọ̀ yìí, èmi ló pé ọjọ́ kejì. Náwó náwó. Olúwa o, ọ̀fọ̀ òpin ọdún o, ẹ tì níwájú èmi àti ilé mi láàárọ̀. Yẹ́rẹ́ o. Ọ̀fọ̀ òpin ọdún, ẹ tì níwájú èmi àti ilé mi láàárọ̀. Ọ̀fọ̀ òpin ọdún, ẹ tì ọ̀run ẹ̀ níwájú èmi àti ilé mi láàárọ̀. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Ẹ náwó. Olúwa, ká ìjì ọ̀fọ̀ òpin ọdún kúrò lórí èmi àti ilé mi láàárọ̀. Ẹ náwó, ẹ náwó, ẹ náwó. Olúwa, ká ìjì ọ̀fọ̀ òpin ọdún kúrò lórí èmi àti ilé mi láàárọ̀. Olúwa, ká ìjì ọ̀fọ̀ òpin ọdún kúrò lórí èmi àti ilé mi láàárọ̀. Ìjì ọ̀fọ̀ òpin ọdún, Olúwa, ká kúrò lórí èmi àti ilé mi láàárọ̀. Ìjì ọ̀fọ̀ òpin ọdún, ká kúrò lórí èmi àti ilé mi láàárọ̀. Jésù Olúwa. Bàbá wa jọba, Jésù wa jọba. Ìjọba rẹ̀ làwa fẹ́ o, bàbá wa jọba ó yá o. Bàbá wa jọba, Jésù wa jọba, Mi ò gbọ́ owó ẹ̀, mi ò gbọ́ owó ẹ̀, ẹ̀yẹ́ ọ̀gá wa jọba, Jésù wa jọba, ìjọba rẹ̀ bàbá fẹ́ ò bàbá wa jọba. Ìjọba rẹ̀ làwa fẹ́ ò bàbá wa jọba. Lórílẹ̀-èdè yìí ó bàbá wa jọba. Ní Nàìjíríà yóò bàbá wa jọba. Ní CAC yóò bàbá wa jọba. Lórílẹ̀-èdè yìí ó bàbá wa jọba. Ó yẹ yóò bàbá wa jọba. Ìjọba rẹ̀ làwa fẹ́ o. Ìjọba rẹ̀ làwa fẹ́. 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 God rescue, God rescue, God rescue. Bàbá wa jọba, Jésù wá jọba. Ìjọba rẹ̀ làwa fẹ́ o. Mi ò gbọ́. Ee, ee. Ní Nàìjíríà yóò yọ. Ní CAC o. Inú ayé wa. Bàbá, bàbá, máa fara pamọ́ jẹ wá níyà lórílẹ̀‐èdè yìí. Kábíyèsí, Adániwáyé, ọba ọba, àìdúró rẹ̀, rẹ̀ kọ́ kọ́lé. Máa fẹ́ ní dídí yẹmi sílẹ̀ bàbá. Máa fara pamọ́ jẹ wá níyà Olúwa. Máa gbé wọ́n ní dídá wọ́n sílẹ̀ bàbá. Ẹ pariwo máa fara pamọ́ jẹ mi níyà bàbá. Wo kí orílẹ̀ Nàìjíríà wo Jésù ọba, wo Jésù ọba, wo Jésù ọba, wo kí orílẹ̀. Wo Jésù ọba, wo Jésù ọba. Wo Jésù ọba, Jésù, wo Jésù ọba. Ní ọdún díẹ̀ sẹ́yìn, Ní ọdún díẹ̀ sẹ́yìn kí a tó jókòó ká máa lọ. Mọ Ọlọ́run lò mí láti compose orin kan. Àkókò orin yẹn láwọn ẹ̀rọ sí. Àkókò orin yẹn láwọn. Má fà mí lọ́wọ́ ọ̀tá láti fìyà jẹ mí. Má fà mí lọ́wọ́ ọ̀tá láti fi ìyà jẹ mí. Bí mo bá ṣẹ̀ ọ́, dáríjì mi, Ọlọ́run alágbára. Má fà mí lọ́wọ́ ọ̀tá láti fi ìyà jẹ mí. Bí mo bá ṣẹ̀ ọ́, dáríjì mi, Ọlọ́run alágbára. Ọlọ́run alágbára. Ọlọ́run alágbára. Ó yá. Ọmọ mi ṣẹ̀ ọ́, dáríjì. Nínú CAC bá ti ṣẹ̀ ọ́. Ọ̀yá Ìyà tí ó ń jẹ wá yìí, ọ̀nà mẹ́ta lọ́lọ́run gbà ń ṣe ìkìlọ̀ fáwọn ọmọ ẹ̀. Ìkíní, ẹ má gbàgbé. Ara àbá ilẹ̀ wọn jẹ́. Ẹ wo gbogbo ilẹ̀ wa kó ti bàjẹ́ látọjọ́ pípẹ́ sẹ́yìn. Nǹkan ò lọ mọ́. Ara àjàkálà wa, ẹ wo ti kòrónà àti gbogbo ogun. Lẹ́ẹ̀kẹta, a wá fa àwọn ọmọ ẹ̀ lọ́ta lọ́wọ́. Ọ̀tá ilé àtọ̀tá òkèèrè. Ọ̀tá ilé ni àwọn bandits. Ọ̀tá òkèèrè ni Donald Trump. Torí give and take, 50-50 lọ̀rọ̀ òyìnbó. Bó o tọ̀ nílùú wọn fúnra ara rẹ̀, wàá sanwó ìtọ̀. Omi tó mu sínú, wàá sanwó ìtọ̀ tó tọ̀ jáde, wàá ṣe kí ni? Ní ọ̀nà tí wọ́n gángan ní lè gbà mọ́ ní o. Ọ̀tọ̀ ti sanwó ìtọ̀ òní mọ̀. Atẹ́gùn tí wọ́n gbà sáà nílùú ìbò, wọn sanwó ẹ̀. Ní ọ̀nà táwọn gángan gbà ṣe, torí gbogbo tátáàsì wọn fún gbogbo ibi tí wọ́n ti máa yọ, àwọn kankan ti ṣe kí ni o, wọ́n ti mọ̀. Owó ìlú òyìnbó, àánú ni òfin bá lóyìnbó lọ. That is why ègbé ni fún àwọn Nàìjíríà tó máa ń lù wọ́n jìbìtì ẹ̀ ní ìdá. That is why ẹlòmíà máa wọ àwọn ará ìlú òyìnbó, á rò pé bóyá wọ́n lọ. Ìyà tí ń jẹ ọ̀pọ̀lọpọ̀ wa ó kọjá kéèké. Ìkan nínú àwọn èèyàn wa kan lóun lọ sí Libya láìpẹ́ yìí. Ojú ọ̀nà náà ni ó dé nìjẹ́. Ojú ọ̀nà ní fámìlì ti dáwó la gbé padà. Owó ńlá ni ó fúnra ara rẹ̀ ti fẹ́ kú sójú ọ̀nà. Bẹ́ẹ̀ ṣèbó fẹ́ lọ Libya ni. Ó wá mọ tẹ́gbẹ̀ ní ìyàtọ̀ tó wà láàárín òjò àti ìtọ̀. So mọ̀wé ò dáa, mọ̀wé ò dáa, máa lọ Libya. Nígbà tó bá bì sí bíbì sọ́hun lójú ọ̀nà, wàá wá rántí pé ká ní afẹ́fẹ́ kan lè gbé ọ padà sí mòwe ò ní Libya. Ẹ̀nà owó yín kẹ́ gbàdúrà yìí, ó wo Olúwa lélẹ́yìí. Kẹ́ tó gbàdúrà àwọn Olúwa kí tó dúró. Ẹ kà kó orúkọ Jésù lọ́wọ́ agbára. Ọ̀fọ̀ òpin ọdún yìí, mo fagilé ẹ lórí ìgbà tí lè ní láàárọ̀. Kí mo pè ó? Ọ̀fọ̀ òpin ọdún yìí o, mo fagilé ọ pẹ̀lú orúkọ Olúwa lára àwọn ọmọ ogun lórí mi àti ilé mi, òye. Orúkọ Jésù, ọ̀fọ̀ òpin ọdún lórí èmi àti ilé mi, mo fagilé ọ láàárọ̀. Ọ̀fọ̀ òpin ọdún lórí èmi àti ilé mi o, mo cancel rẹ láàárọ̀. Gbọ́ àdúrà.
Jésù Olúwa wa. Ẹ ó mọ Olúwa lélẹ́yìí, ká sọ ọmọ Olúwa ká máa lọ. Àti parí tèmi nìyẹn. Èmi ìsọjọ́ dark week lélẹ́yìí jẹ́ fún Nàìjíríà, pàápàá fún àwọn ọmọ náà. So ìnáwó ẹ kà pariwo. Ẹ pe orúkọ Jésù. Olúwa àwọn ọmọ ogun ló ní kí n ṣiṣẹ́ yìí fún wa. Àdúrà ọmọ Olúwa. Iṣẹ́ ìránṣẹ́ tí a ṣe kọjá, intercede session ni. I intercede fún àwọn tí ó ṣubú lójú ogun Nàìjíríà, Brigadier Buba àti àwọn ẹgbẹ́ ẹ̀. Èkejì, fún àwọn ọmọ tí wọ́n kó ní North. Ẹ̀kẹta, fún ìṣẹ̀lẹ̀ ìjọ ṣèṣì ní Eruku ní Èkìtì Local Government ní Kwara State. Intercede. Session two mo ní pé I pray, intercede ahead of the last end of this year. Last session three, ohun Olúwa àwọn ọmọ ogun lélẹ́yìn. Olúwa ní kí n fi ṣiṣẹ́ pọ̀ nítorí ìrírí tó ń lọ lórílẹ̀‐èdè, mi ò ní dúró lórí ẹ̀ púpọ̀. Ẹ kà sọ gbólóhùn, ẹ kà gbàdúrà. Bí ẹ ti máa gbàdúrà nínú, ẹ máa rìn lọ sẹ́yìn báyìí. Iwájú ẹ rìn. Olúwa o, ogun ìfàsẹ́yìn. Ah, ogun kí mo pè é? Ah, ogun ìfàsẹ́yìn ní àárọ̀ yìí, Olúwa gbé ẹsẹ̀ mi àti àkọ́kọ́ mi. Ogun kí mo pè é? Ogun ìfàsẹ́yìn, ogun ìpadà sẹ́yìn, èmi ò ní padà ẹ̀yìn láyé. Ẹ pe orúkọ Jésù. Olúwa, torí májẹ̀mú àrùn ṣàánú sí ogun ìfàsẹ́yìn òye. Orúkọ Jésù. Ogun ìfàsẹ́yìn, ogun ìfàsẹ́yìn. Ó gbàdúrà yẹn. Gbogbo ṣe dúró. Fàsẹ́yìn, ogun ìfàsẹ́yìn. Olúwa o, bí ẹsẹ̀ lé láàárọ̀. Ogun ìfàsẹ́yìn, ogun ìpadà sẹ́yìn. Olúwa, gbé ẹsẹ̀ lé láàárọ̀. Ogun ìfàsẹ́yìn. Ó Jésù Olúwa wa. Mẹ́ta ni kẹ́ wí. Ìfàsẹ́yìn ohun rere, ìfàsẹ́yìn nínú ẹ̀mí, ìfàsẹ́yìn nínú ara, ìfàsẹ́yìn ogun ní kò ní mọ́, ogun fúnni tẹ́lẹ̀ tó ń tọrọ, ogun ìfàsẹ́yìn ni. Ta ló gbọ́ ohun tí mò ń sọ yìí? Ogun ìfàsẹ́yìn, ogun tí ogun ìran tẹ́lẹ̀ kò rí mọ́, ó gbọ́ Olúwa kò gbọ́ mọ́, ogun orí iná tẹ́lẹ̀ kò rí iná mọ́, ogun ìfàsẹ́yìn orere, ogun ìfàsẹ́yìn ní ti ìbùkún, ogun ìfàsẹ́yìn. Ẹ̀yin wo lẹ gbọ́ tí mo sọ yìí? Ẹ wá, ẹ lè máa fẹ̀yìn báyìí, ẹ lè fẹ̀yìn yípo. Ogun ìfàsẹ́yìn orere o, ogun ìfàsẹ́yìn ní gbogbo ọ̀nà. Olúwa, iná àti àrá o, bẹ́ẹ̀ kalẹ̀ rẹ̀ má láàárọ̀ o. Orúkọ Jésù, ogun ìfàsẹ́yìn, ogun ìfàsẹ́yìn, orúkọ Jésù, ogun ìfàsẹ́yìn, ogun ìfàsẹ́yìn, ogun ìpadà sẹ́yìn oore, financial setback, physical setback, career setback, educational setback, visional setback, every covenant of setback, ogun ìfàsẹ́yìn o, ogun ìfàsẹ́yìn o, in every area. Oh, lórúkọ Jésù, iná àti àrá o, gbàgbé mi láàárọ̀, ogun ìfàsẹ́yìn o, orúkọ Jésù, Olúwa wa. Finally, ẹ máa pariwo, ọwọ́ ìfàsẹ́yìn kúrò nínú ayé mi lára. Àfà ìfàsẹ́yìn o, kúrò Olúwa, jáde láyé mi, ẹ̀yin àyànfẹ́ ìfọ̀sọ́gbọ̀ wáyé. Lórúkọ Jésù, ọwọ́ ìfàsẹ́yìn o, ọfà ìfàsẹ́yìn o, jáde lára mi láàárọ̀ yìí o. Ọwọ́ ìfàsẹ́yìn o, ọfà ìfàsẹ́yìn o, jáde lára mi láàárọ̀ yìí o. Ọwọ́ ìfàsẹ́yìn o, ọfà ìfàsẹ́yìn o, jáde lára mi láàárọ̀. Ọwọ́ ìfàsẹ́yìn, ọfà ìfàsẹ́yìn o, jáde lára mi láàárọ̀ yìí o. Ọwọ́ ìfàsẹ́yìn o, ọfà ìfàsẹ́yìn o, jáde lára mi o, láàárọ̀ yìí o. Bàbá ẹlọ́gbọ́n, Ọwọ́ ìfàsẹ́yìn, ọfà ìfàsẹ́yìn o, jáde lára mi lára yóò. Ọwọ́ ìfàsẹ́yìn, ọfà ìfàsẹ́yìn o, ẹ sọ̀rọ̀. Ọwọ́ ìfàsẹ́yìn, ọfà ìfàsẹ́yìn o, jáde lára mi lára. Ọwọ́ ìfàsẹ́yìn, ọfà ìfàsẹ́yìn, jáde lára mi lára. Ọwọ́ ìfàsẹ́yìn, ọfà ìfàsẹ́yìn o, jáde lára mi lára yóò. Ọwọ́ ìfàsẹ́yìn, ọfà ìfàsẹ́yìn o, jáde lára mi lára. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Ẹ súnmọ́ iwájú ẹ̀yin ọmọ Ọlọ́run. Lábẹ́ bó ti wò ó rí. Gbólóhùn àkọ́kọ́, ohun mẹ́ta ni a ṣiṣẹ́ lé lórí. Ohun mẹ́ta. Ìkíní, ikú tí àwọn àyànfẹ́ wa kú ní ọ̀sẹ̀ yìí. Ìkan nínú wọn ni Brigadier Buba. Ikú yẹn ṣe ẹ̀jẹ̀ àwọn ọmọ Ọlọ́run tó ń sàn lórílẹ̀‐èdè yìí. Ó tó gẹ́. Èkejì, ó ní ẹ̀jẹ̀ àwọn ọmọ Ọlọ́run tó sàn nínú ìjọ ní Erékù ní Èkìtì Local Government, Kwara State, ní ìjẹta májú ìjẹrin májú ìjẹta, Tuesday so Wednesday, ìjẹta májú àná. Ẹ̀kẹta làwọn ọmọ wa tí wọ́n kó ní North bíi ti Chibok. Ti Chibok gẹ̀ títí di àárọ̀ ya àrà bọ̀. Ẹ̀kẹrin, ó ní ìfàsẹ́yìn. Ní gbogbo ọ̀nà tí ẹ gbà gbé ohùn Olúwa sókè lóru yìí láàárọ̀, pẹ̀lú àṣẹ Ọlọ́run Olódùmarè, àánú Ọlọ́run kò ní ta sí ìfọ̀. Lábẹ́ bó ti wò rí, àwọn ọmọ tó wà nínú ìgbèkùn yẹn ní ọ̀nà tí ìrànlọ́wọ́ ènìyàn ò lè gbà wọ́n, Olúwa ló bá wa yọ wọ́n. Àwọn tí CAC tó wà nínú ìgbèkùn, Ọlọ́run Àpọ́sù Babalọ́lá, ìpè àwọn ní ìgbàanì bá a lọ yọ wọ́n. Ẹ̀kẹta, ẹ̀jẹ̀ àwọn ọmọ Ọlọ́run tó ti sàn yìí, ó tó gẹ́, Olúwa dá dúró. Ẹ̀kẹrin, bíbọ̀ tí Trump ń bọ̀ wá sí Nàìjíríà, gẹ́gẹ́ bí o tó sọ wípé ọ̀nà mẹ́ta ló gbà ń bá àwọn ọmọ rẹ̀ jà. Ọ̀nà ìkíní, kí o bà ilẹ̀ wọn jẹ́ láti wọ́n ní wọn pé inú ń bí Ọlọ́run, ó sì ti bà ilẹ̀ Nàìjíríà jẹ́, síbẹ̀ a ò yí padà. Ọ̀nà ìkejì, ó ní láti rán àjàkálẹ̀ ogun àti ìparun sí wa, ó ti ṣe gbogbo ẹ̀, síbẹ̀ a ò yí padà. Ọ̀nà ìkẹta ni láti fà wá lé ọ̀tá lọ́wọ́, ọ̀tá ilé àti ọ̀tá òkè. Ọ̀tá ilé ni bandit, kidnapping, ìsọjì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀tá òkèèrè ní ti Trump yìí. Olúwa ṣẹ̀ ọ́ ni, jọ dáríjì ọ́. Ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tó fi wọ́n ní wá pé a ṣẹ̀ ọ́ yìí, Olúwa, torí àánú rẹ, yí ìbínú yẹn kúrò. Jọ yí ìbínú yẹn kúrò. A ti mú ọ bínú, Olúwa dáríjì wá. Ogun ti wọlé, jọ sáàgbà wá. A ní àmúyẹ kankan, sáà ṣàánú wa. Jọ ṣàánú wa. Àti bandits, àti kidnapper, àti insurgents, àti swab, àti terrorists, àti gbogbo wọn pátá. Vigilante ò lè gbà wá mọ́. Wọ́n pa military wa bẹ́ni pa ẹni pé ewúrẹ́. Hey! Wọ́n pọ̀ gá ológun ṣeré ní Nàìjíríà. Ẹ̀jẹ̀ ológun wá ń sàn lọ́wọ́ civilian. Ibi tí ọmọ ológun kan bá wọlé sí láyé ìgbà gbogbo gbogbo ìlú yẹn ni ó run. Ní ọdún tó kọjá, ẹ wo bá ṣe fi àwọn ọmọ ológun ṣòfò ní Niger Delta. Bí àárọ̀ yìí, ìfẹ́ Òyìnbó burúkú kan wà tá máa ń sọ, "We are still investigation." Di àárọ̀ ìwádìí investigation ni láti pa àwọn ọmọ ọlọ́mọ. Àwọn yẹn sì ní ìsín pápọ̀ bíi tí ìjọba orílẹ̀-èdè tó sorí burúkú sí. Mo fi wọ́n bú láàárọ̀ yìí. Wọ́n wá gbé jáde, wọ́n ní àwọn ń wá 1,000 recruitment. Nígbà tá a ti wéèsì tán ní tán, wọ́n tún wá àwọn ọmọ ọlọ́mọ. Wọ́n mọ̀ pé àmì iṣẹ́ báwọn èèyàn yóò tó wọn bò. Ká lè gbogbo recruitment tá a fẹ́ ṣe yìí láti tó rí èèyàn tí wọ́n á kó lọ sí ojú ẹgbẹ́ ìjọba ìkàtà ni. Bí Olúwa ti wà, bí wọ́n bá kọ̀ tá a bá yọ wọ́n, ọmọ tí wọ́n ìran wọn ni yóò rùn sí. Wọn ò recruit lógún ọdún sẹ́yìn. Táwọn ọmọ wa máa ṣe ìwé, máa ṣe wọ́n sanwó sanwó sanwó, wọn nígbà wọn. Nígbà rí i pé àkókò tó tá lè máa fẹ̀ máwọn ọmọ wa sọ wá. Ó wà ní pépà la fẹ́ recruit àwọn 100,000 ọ̀fẹ́ tó recruit wọn ká lè lọ́ máa pa wọ́n dà. Ẹ wo ní ìlú tó ní president, ẹ wo bí àwọn àgbẹ̀nipa yìí ṣe nípa sí gọ̀, ẹ wo bá ṣe é rìn, àwọn tó tún yọ̀ wọ́n ò tiẹ̀ wọ́n ò di ojú wọn mọ́. Ẹ wo ìbọn tí ń bẹ lọ́wọ́ wọn. Wọ́n tún bóyá ẹ̀rọ mọ́tòrí kan lánàá. Àwọn tá fẹ́ lọ rescue wọn, wọ́n tún fi kí ni wọn, wọ́n tún wá búùsì wọn lọ́nà. Bí Olúwa ti wà, bàbá jẹ́ lóòótọ́ ní Bíbélì wípé àwọn kan gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́ àtẹ̀sí, ṣùgbọ́n àwọn tó gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́ àtẹ̀sí wọ́n wọlé, wọ́n ṣubú. Bọ̀tà wa tá ní orúkọ Olúwa adúró ṣinṣin. Ní orúkọ Olúwa ni mo wí láàárọ̀ yìí. Olúwa o, ìjọba fẹ̀mí ṣòfò ní Nàìjíríà, Olúwa bí wó. Kéde ọ̀fọ̀ lórí wọn. Ògo ni fún Jésù. Ògo ni fún Jésù. Ògo ni fún Jésù. Àtọwọ́ fún Jésù. Na ọwọ́ méjèèjì sókè. Olúwa gbà mí. Ah! Torí ìrírí mi láyé, Olúwa jẹ́ kíjọba ọ̀run jẹ́ tèmi. Ah! Torí ìrírí tí mo ti fi ojú rí láyé, Olúwa jẹ́ ìjọ ọ̀run. Olúwa jẹ́ ìṣe kíni. Torí tójú mi ti rí láyé, Olúwa má jẹ́ ìpàdánù ilé ayérayé ooo. Torí ohun tí ojú mi ti rí láyé, má jẹ́ ìpàdánù ayérayé. Má jẹ́ ìpàdánù.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.